Ọkùnrin yìí mà láyà o, inú ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì ló ti lọ́ọ́ jí owó gbé. Iléeṣẹ́ ètò ìrìnnà ojú òfurufú Air Peace ti kéde pé ọwọ́ ti tẹ afurasí olè tó jí owó àtàwọn ẹrù míì nínú ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì wọn tó ń lọ sílùú Port Harcourt láti ìlú Àbújá lọ́jọ́ 27 oṣù keje ọdún yìí. Afurasí tó ń jẹ́ Vitalis Nwasubo ni wọ́n ló jí mílíọ̀nù 1 náírà tó jẹ́ owó ọ̀kan lára àwọn èrò tí wọ́n jọ wọ ọkọ̀ ojú òfurufú náà gbé. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí ní agbẹnusọ iléeṣẹ́ ètò ìrìnnà ojú òfurufú Air Peace Stanley Olisa fi àtẹ̀jáde kan síta. Níbẹ̀ ló ti ní Nwasubo ló jí owó tùlùtùlù tí wọ́n kó sínú àpò ìwé ńlá kan, ṣùgbọ́n ọwọ́ oníǹkan àtàwọn òṣìṣẹ́ ọkọ̀ òfurufú yìí ti bá a padà. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí ní agbẹnusọ iléeṣẹ́ ètò ìrìnnà ojú òfurufú Air Peace Stanley Olisa fi àtẹ̀jáde kan síta. Níbẹ̀ ló ti ní Nwasubo ló jí owó tùlùtùlù tí wọ́n kó sínú àpò ìwé ńlá kan, ṣùgbọ́n ọwọ́ oníǹkan àtàwọn òṣìṣẹ́ ọkọ̀ òfurufú yìí ti bá a padà. Lásìkò tí wọ́n wà nínú ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì, Nwasubo gbé báàgì oníbáàgì lórí òkè tí wọ́n kó àwọn ẹrù kan sí. Nínú báàgì ọ̀hún ni ẹ̀rọ kọ̀ǹpútà wà. Lẹ́yìn èyí ló gbé báàgì kọ̀ǹpútà náà sínú ẹrù tiẹ̀, tòun ti owó tó jí gbé yìí àti báàgì kọ̀ǹpútà tó gbé ló fi kọjá lọ sọ́wọ́ ẹ̀yìn níbi tí ẹnikẹ́ni kò jókòó sí. Nígbà tí ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì balẹ̀ táwọn èèyàn sì ń sọ̀kalẹ̀, ó wà lára àwọn èèyàn tí wọ́n kọ́kọ́ bọ́ sílẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe kéde pé láti iwájú ni káwọn èèyàn ti máa sọ̀kalẹ̀, ṣùgbọ́n tí wọ́n padà rí i mú tí wọ́n sì gba owó tó jí gbé lọ́wọ́ ẹ̀. Oríṣiríṣi owó ilẹ̀ òkèèrè míì ni wọ́n tún bá lára ẹ̀ yàtọ̀ sí èyí tó jí kó. Olisa tẹ̀síwájú pé wọ́n padà fa ọkùnrin olè náà lé àwọn ẹ̀ṣọ́ aláàbò iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ pápákọ̀ òfurufú nílẹ̀ Nàìjíríà, Federal Airports Authority of Nigeria (FAAN), lọ́wọ́ láti lè tàtàpópó rẹ̀ sọ́dọ̀ àwọn agbófinró fún ìwádìí tó péye. Àmọ́ wọ́n ní àwọn ọlọ́pàá ti padà tú u sílẹ̀ lẹ́yìn tó ti sanwó bẹ́ẹ̀lì. Bákan náà ni wọ́n sọ pé kò dájú pé wọn yóò bá a ṣẹjọ́ nítorí ẹni tó lówó lòun kò ní í wọ́ ọ lọ sílé ẹjọ́. Olisa fi kún un pé iléeṣẹ́ Air Peace ti rọ àwọn oníbàárà wọn láti máa kíyèsí pẹ̀lú ẹrù wọn nígbàkúùgbà tí wọ́n bá ti wà nínú ọkọ̀ ojú òfurufú. Ó wáá jẹ́jẹ̀ẹ́ pé iléeṣẹ́ àwọn àtàwọn òṣìṣẹ́ kò ní fọ̀rọ̀ ètò ààbò àti ìgbáyégbádùn àwọn oníbàárà àwọn ṣeré. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.